Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ wa, wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ sì tún fi rí wa náà kò ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Ó ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ o. Jubilation sí àwọn yánmírín, ìyẹn àwọn Biafra. Bẹ́ẹ̀ ni o, congratulations sí wọn o, nítorí wọ́n ti ń ṣọpẹ́, wọ́n ti ń dunnú pé àwọn ti ń bọ́ lọ́wọ́ ogun Nàìjíríà. Hey, wọ́n ti ń ṣọpẹ́ o wípé ogun Nàìjíríà ò kó àwọn o, páwọn ti ń bọ́ lọ́wọ́ wọn o. Olúwo ṣe fún wọn. Bákan náà, mo ní sáré gbé yín débẹ̀ ni. Ǹjẹ́ ẹ gbọ́ pọ́n ti fẹ́ sọ orílẹ̀-èdè Nàìjíríà di ìran mùsùlùmí, tó túmọ̀ sí wípé wọ́n fẹ́ islamize ẹ̀, gbogbo everybody ló máa ṣe kíni, ló máa di mùsùlùmí pátápátá? Ṣé ẹ mọ̀ wípé Donald Trump ti yan another staff, ó ti yan new chief of staff? Bẹ́ẹ̀ ni, ó ti yan new chief of staff, tó dẹ̀ jẹ́ pé new chief of staff tó yàn yìí, ó ti bá àwọn Biafra ṣiṣẹ́ rí, ó ti bá wọn wà pọ̀ rí dáadáa, and that was 2019. Nígbà yẹn, ṣé ẹ dẹ̀ mọ̀ pé new chief of staff yìí, ọlá pé ó ti bá wọn ṣiṣẹ́ rí yẹn, so òun làwọn Ìgbò ṣe ń dunnú pé, ah, hey, òmìnira àwọn ti dé o, nítorí ẹni tó máa gbà fún wọn ti dé, nítorí ẹni tó máa tì wọ́n lẹ́yìn, torí láti ilẹ̀ náà fẹ̀kàn tẹ́lẹ̀ náà, woman yìí ń tì wọ́n lẹ́yìn ni títí títí tí di ìwòyí tó tún fi di chief of staff. Síbẹ̀síbẹ̀, ó sì tún ń ṣe lọ. Èyí gan ló mú káwọn IPOB kí wọ́n dunnú ni o, ìyẹn àwọn Biafra kọ́ máa dunnú pé, àwọn tí ń bọ́ nínú Nàìjíríà. Woman yìí dẹ̀ ní lobbying firm. Ṣẹ́wárí láti 2019 tóun àti ibi tó ti wà ní pẹ̀lú àwọn Biafra yìí, àti ìgbà yẹn ni àwọn Biafra ti ń lo lobbying firm ẹ̀. Láti 2019 yẹn lọ́ ti ń lò ó títí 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 tí wọ́n dẹ̀ ròyìn arábìnrin yìí. Wọ́n ròyìn ẹ̀ wípé tó bá ti dọ̀rọ̀ pé ká jà fẹ́tọ̀ọ́ ọmọnìyàn, wọ́n ní kò kéré inside life, nítorí ó máa rí i pé òun dúró tán níṣẹ́. Wọ́n ní kì í fẹ́ gbọ́ pé bóyá wọ́n fi ìyà jẹ àwọn èèyàn. Yàtọ̀ sí yẹn nìkan ni wípé tó bá ti dọ̀rọ̀ pé wọ́n fẹ́ gba òmìnira fún ìlú wọn àbí orílẹ̀-èdè kan lásán, wọ́n ní woman yìí máa ń dìde tán ni o. Ó máa ń dìde tán. Àti 2019 ló ti ń dúró fún àwọn Biafra, tó ti ń takú pé àní ẹ fi àwọn ará bí ilẹ̀ ìjọ kó lọ, ẹ fi wọ́n lẹ̀, tó yẹ pé ó ti ń dúró tì wọ́n. Ṣe mọ̀ pé ìyẹn gan lásán ó ti fi wọ́n lọ́kàn balẹ̀? Ìyẹn gan lásán fi wọ́n lọ́kàn balẹ̀ ní ọ̀dọ̀ àwọn. Ṣẹ̀dẹ̀ mọ̀ wípé ọ̀gá àwọn Biafra, ìyẹn Nnamdi Kanu, ó ti ṣiṣẹ́ ribiribi pẹ̀lú Trump. That was 2020, níbi ọdún 4 sẹ́yìn. Ó ti ṣiṣẹ́ ribiribi pẹ̀lú ẹ̀, tó jẹ́ pé ó dúró tì í nígbà ìdìbò yẹn. Bẹ́ẹ̀ ni, ó dúró tì í, tó dẹ̀ jẹ́ pé àwọn Yíbò tó wà lọ́hùn-ún, gbogbo wọn náà support, wọ́n support gan pẹ̀lú bó ṣe jábọ́ tó náà ló dọ̀tẹ̀ yìí lásán. Wọ́n sì tún dúró, wọ́n ti dìde tì pé sẹ́ẹ̀ à tó bá wọlé, wọ́n mọ̀ pé ó máa benefit àwọn. Wọ́n mọ̀ pé tó bá wọlé, à nǹkan máa yàtọ̀ fáwọn, torí ẹ̀ lọ́kàn wọn ṣe ń balẹ̀, lọ́ ṣe run párùn sẹ̀ sí fún un nígbà títí ìdìbò ẹ̀ tó ń run párùn sẹ̀ pé sẹ̀ àní wàá wọlé. Ṣe mọ̀ pé ní 2020 Trump padà fail, tó padà ṣe kíni, tó lose. Still yet, wọ́n jẹ́ kí yẹn dùn wọ́n o. Ìgbà tó tún rí pé ó tún gbé lẹ́lẹ́kejì, wọ́n tún gbéra, wọ́n dìde tì ní sẹ́ pé ìwọ àní wàá win ọ̀tẹ̀ sẹ́. Wọ́n dúró tán, wọ́n padà lẹ́yìn ẹ̀ títí títí dìsín tí Trump fi wọlé. Ẹ wá ní kí ni wọ́n má dùn, ẹ wá ní kọ́kàn wọn má balẹ̀, ẹ wá ní kí wọ́n má máa gbàlù, kọ́ má máa jó, nítorí pé kódà níbi tó tún ṣe dé, wọ́n tún ṣe parade fún Trump ní Nàìjíríà. Àpèsè àníwà wọlé ní sẹ̀ tẹ́ pé wọ́n dìde tán, wọ́n dìde tán nílé lóko ló ti dìde. Wọ́n rò pé bóyá kò tiẹ̀ ń ṣọmọ ilẹ̀ wọn rárá. Wọ́n dìde ní Nàìjíríà gan pẹ̀lú ẹ̀. Kódà Ní outside náà tó jẹ́ Amẹ́ríkà náà, wọ́n dúró tán tí wọ́n dìde pé sẹ́ẹ̀ à ó gbọ́dọ̀ win lọ́tẹ̀ yìí. Inú Trump gan dùn nígbà tó rí pé, "Ah, a parade for me in Nigeria. Ṣé báyìí lẹ́yìn ọmọ Nàìjíríà ṣe nífẹ̀ẹ́ mi tó ni?" Tínú ẹ̀ dùn gan. So ẹ rí, ẹ̀yin náà rí nǹkan tó ń dùn mọ́ wọn. Ẹ wo nǹkan tó ń dùn wọ́n nínú, nítorí wọ́n ti rí i pé, ah, àwọn máa gbòmìnira. Ṣé kí Trump yẹn nìkan kọ́? Ìyá tó padà wá di staff yìí ńkọ́? Ìyá tó ti ń lo lobby fèmí ẹ̀, tó jẹ́ pé láti 2019 títí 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 tó dẹ̀ sì wà lẹ́yìn, tó dẹ̀ sì pẹ̀lú wọn, tó dúró bí ìròmì tó ń jó lórí omi fún wọn, tó nílùú wọn gan dúró re. So ọ̀dọ́ èèyàn ni èèyàn máa jẹ́ o, ṣùgbọ́n àìtí mọ̀ bóyá Trump máa padà favour wọn. Ṣùgbọ́n ìyá yìí, tó bá ti dọ̀rọ̀ pé wọ́n jìjàgbara, wọ́n jìjà òmìnira báyìí, ó máa ń dúró tán ni o. Ó máa ń dúró tán láti ràn wọ́n lọ́wọ́ láti rí pé àwọn gba òmìnira yẹn, torí kò fẹ́ ìyà fún àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni. Ẹ wò, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ. Yorùbá Nation ni o, Yorùbá Nation la fẹ́, no going back. Bẹ́ẹ̀ ni o. Congratulations to Igbo people. Bẹ́ẹ̀ ni, God will help our own Yorùbá too. Bẹ́ẹ̀ ni o, amen. Ìyẹn tí àwọn àgbààgbà ìsọnù bá gbà o, ìyẹn tí wọn bá tún wá máa fọwọ́ aago sẹ́yìn, ìyẹn tí wọn bá tún máa kó làálàá iṣẹ́ èèyàn sígbó. Bẹ́ẹ̀ ni, ìkà, ìkà, ìkà ènìyàn burúkú ni gbogbo àwọn tí ó ń tako Yorùbá Nation. Ojú á tì wọ́n, bẹ́ẹ̀ ni á sì ṣẹ̀sín nígbẹ̀yìn. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni. Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún o. Congratulations to you, gbogbo ẹ̀yin Biafrans. Kó má jẹ́ wípé ibi tẹ́ ẹ fojú sí kọ́ náà yá gbàbẹ̀ o, nítorí ìdùnnú yìí kó jẹ́ sí nǹkan gidi o. At this point of no return, bẹ́ẹ̀ ni, no retreat, no surrender. Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation now now. Our representative is Professor Banji Akintoye àti bàbá wa Olóyè Sunday Ìgbòho Òòṣà, ọmọ Adéyẹmọ. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation ló lè ṣe. God bless Professor Banji Akintoye and God bless Olóyè Sunday Ìgbòho Òòṣà. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún o. Bẹ́ẹ̀ ni, nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ wo, Yorùbá sọ wípé ẹ jẹ́ á bóníre yọ̀ kíre tiwa náà lè dé o. Bẹ́ẹ̀ ni o, ẹ jẹ́ ká bóníre yọ̀. Àwọn Biafra, a bá yín yọ̀ o, nítorí pé if the Biafra grow, tó bá ti lọ, there's no one Nigeria again. The Yorùbá too will also go. Bẹ́ẹ̀ ni, torí ìtàkùn tó sogbá náà ló ṣe légédé. Bẹ́ẹ̀ ni, ìtàkùn tó sogbá ló ṣe légédé. Ẹ wọ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún o. Ẹ bá wa share, ẹ like, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ̀. Ẹ jẹ́ yàwó èèyàn pé Yorùbá Nation ni, no retreat, no surrender la fi ń sọ pé ó dàbọ̀.